Bọ́mọdé ò kú.
Sam Larry ni ó pa.
Eléyìí kọjá àwàdà o, ó kọjá wẹ̀dẹ̀. Ẹ̀ ó ní Sam Larry ni ó pa. Ọmọ yìí kí níbo ló ti gbọ́ gbogbo eléyìí? Bọ́mọdé òkú àgbàní ń dà ní tí Yorùbá sọ, míre mídòmí dòdò mímídò, bá a ṣe máa ń sọ nígbà táwọn kékeré nu. Yóò pẹ́ kí ọ̀gbẹ́ni Sáàmù yìí kó tó lè wẹ̀ kíní kó lára o. Kì í ṣeré, kì í ṣàwàdà, ó kọjá cruise o. Ó dáa, ẹ já wọnú agbami ìròyìn lérèfé. Wọ́n ní òpùrọ́ ló máa ní ẹlẹ́rìí ń wà lọ́rùn òun náà lẹ ti rí yẹn o, níbi tí SSA yẹn, special adviser fún gómìnà ní ìpínlẹ̀ Ondo, tí ó ti kówó jáde tó ń kó fáwọn boys tí wọ́n sì ń gbèrò wípé no protest. Àwọn náà lẹ ti rí yẹn o. Fídíò gbé ohùn, wọ́n sì tún mú ohùn wọn. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ iléèwé ìròyìn Sahara Reporters tí wọ́n gbé eléyìí o. Ṣùgbọ́n àmọ́ wò bóyá nǹkan kan yóò tẹ̀yìn ẹ̀ yọ, bóyá wọ́n mú wọn, bóyá wọ́n ní mú wọn. Ṣùgbọ́n afẹ́kẹ́yìn ọmọ Nàìjíríà rí bó ṣe ń lọ gan wípé àwọn ìjọba náà ni mọ̀dàrúṣẹ́, àwọn ní kí wọ́rọ́kọ́ tó ń dáná rú, àwọn ni wọ́n máa pe olè kó wá jà, àwọn náà máa polóko kó wá mú, àwọn náà máa fi léde wípé wọ́n fẹ́ dàbí kan rú o, àwọn ti ní intelligence. Ẹ̀ ní mọ̀ wípé àwọn gan náà wà ń di intelligence tí wọ́n ń pariwo. Kò sí intelligence lọ́wọ́ wọn o, ìyẹn lọ́wọ́ àwọn gómìnà yẹn o. Irọ́ ni wọ́n ń pa, àwọn náà ń dàrú o. Ní báyìí, ká tó wọnú agbami ìròyìn lọ nínú ìròyìn lérèfé, kẹ́mi ìròyìn tó gbé mi wọ̀, ẹ jẹ́ ń sáré kí èèyàn mi, èèyàn kan, èèyàn kan, ìyá wa Yorùbá wì, àwọ̀ àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, ẹ̀ mọ́ ní àwọ̀ àṣọròmọ́rò ní ṣàwọ̀ àṣọròmọ́rò. Ṣé mo gbà ẹ̀ ń tá a fi ń pèrè yín náà ni wípé àpèrè yín síkú, àpèrè yín sárùn o, ẹ̀ à ń pèrè yín sí ire, owó, àlàáfíà nínú ọdún tuntun tẹ̀sẹ̀ wọ̀ yín sẹ̀ wọ ọdún tuntun yín ni. Happy birthday to you, ìyá wa dáadáa bí amọ̀ tòótọ́, àní wáyé tì láàrin wa o. Eléyìí la fi ń kí yín tí gbogbo àwọn olólùfẹ́ wa náà sì ní ká kí yín o. Wọ́n fohùn ránṣẹ́, bẹ́ẹ̀ ni kánà fowó ránṣẹ́ ni n ó ti jowó yín àpò. Happy birthday, ẹ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ìyá wa Yorùbá wuyì, yóò dáa fún yín. Ní báyìí, a ti padà sínú ìròyìn lérèfé o lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà o. Àyà ní bá yín sọ̀rọ̀ yìí o. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby máa ń jíṣẹ́ fún mi o, bẹ́ẹ̀ ṣe máa ń kì mí mẹ́sàn-án mẹ́wàá mi àyà ẹ̀ṣẹ̀ bí n bá ti bẹ́ẹ̀lẹ̀ báyìí iṣẹ́ yanu. Ó dá o, eléyìí tí ó mọ̀ tẹ̀lé báyìí ní òní ọjọ́ kẹta nínú oṣù kẹjọ ọdún 2024, òun náà ni ìròyìn ti ààrẹ Tinubu tí gbogbo ayé tí wọ́n ti ń sọ̀rọ̀ sókè, tí ẹnu sì ti ń kùn wọ́n wípé ṣé ààrẹ ò ní jáde ní nínú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n ní káàrẹ jáde, ààrẹ sì ti wá jáde pé àwọn ó jáde. Ẹ tó yẹ yín, wọn ti jáde sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ti wá jáde síta báyìí pé àwọn ó jáde. Ọjọ́ wo wá ni wọ́n lọ́la ni ò lẹ́gùn orò lẹ́gùn àwọn ó jáde, eégún lé àwọn, eégún lé bàbá àwọn, orò lé wọn fẹ́ gùn wọn lọ́la. Ẹ jẹ́ àfojúsọ́nà fún ọ̀rọ̀ ààrẹ lọ́la ẹ̀, ṣùgbọ́n Àtíkù ti bu ẹnu àbùkù lu ààrẹ already. Gbogbo ọ̀rọ̀ tátìkù wa sọ àgbọ̀nú àkójọpọ̀ ròyìn lónìí. Ìròyìn tí ó wà mọ́ tẹ̀lé báyìí, òdodo la fẹ́ fi lékè irọ́, torí wọ́n ti pín fọ́nrán yìí gan tí wọ́n sọ wípé wọ́n juná sí orílẹ̀ Ìgànmú police station. Irọ́ ni o. Ẹ mọ̀ pé àwa ń bì àwa èèrà tí ò lọ́wọ́ nú, nítorí wípé kì í ṣe yíyà yìí ní ìwọ́de eléyìí. Irọ́ náà pa. Wọ́n ti lo eléyìí bí ọdún 3 sẹ́yìn, ìgbà EndSARS náà lo eléyìí. Irọ́ ni wọ́n pa o, ẹ mọ́ bá wọn pín irọ́. Oríṣiríṣi fídíò náà ń pín káàkiri nísìn, wọ́n á wá ṣe voice mi lé lórí. Irọ́ ni o, tàbí kàn kọ àkọlé mi lé. Irọ́ lélẹ́yìí, kò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n juná sí orílẹ̀ Ìgànmú police station, kò jù bá náà lọ. Ẹ mọ̀ jẹ́ kán máa tarọ́ fún yín. Ẹ̀yin náà ṣe wá máa kówó tùnùtùnù sórí irọ́, ẹ wà máa jókòó tì, ẹ tún gbàsìkò, yóò tún gbàsìkò yín. Ẹ jọ̀ọ́, torí ẹ̀ làwa ṣe wà ń bí ibà àròyìn yín náà ni ó ti lọ báwọn.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Ọbalolúwa. Mo parí 2009 ní ìlú Ìlọrin, orílẹ̀ ńlá Bauchem. Mo padà lọ sí school of health ní Ọ̀fà àgbà tí mo rí pé kọ́ẹ̀sì yóò ṣe pé mẹ́wàá ò gbá. Mo tún parí 2011, mo rí community health workers. Ọ̀pọ̀ ẹ̀ náà kò ṣiṣẹ́. Mo tún dáko ní odò ọtí, mo dáko 3 acres, màlúù jẹ́ nígbà mẹ́ta, mi ò rí kankan mú lórí oko yẹn. Mo ti ṣe padà síbi ọ̀kadà mi nù, ọ̀kadà náà láṣẹ sí i. Tábà kọ application bá fẹ́ gba ṣẹ́ sí gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ní ta la mọ̀, táwa ti mọ̀ ìka mọ́ lọlé, báwa tó bá mọ̀ ṣẹ́, táwa bá mọ̀ yẹn náà fún níṣẹ́, àwọn ò mọ̀ yẹn, ọ̀kadà lágùn. Adédọ́gbọ̀ ọ̀kadà náà, àwọn bọ́ọ̀sì tó ní káàkiri gbogbo wọn ń gbọ̀kadà lọ́wọ́ wa. Ẹ̀ẹ̀mejì náà ti sá mi ládàá ní pé mo ti kí ni ojú àpá ni gbogbo ẹ̀ lórí pé bóyá kí ni wọ́n gba máa sí lọ́wọ́ yẹn náà ni lórí pé àǹtá káàkiri gbogbo náà ni ká bá sí kí ni ká bá ṣe gbogbo ẹ̀ kó rọrùn. Ọ̀kadà yìí mo gbà 1 million 5 ni mo ní mo gbà náà ní ìyá àjẹ́ tí mo sọ ní kẹ́kẹ́ yàgá yìí lórí 1 million 5 èló náà tọ̀kadà táwọn gbà 1 million 5 táwọn yìí sí káàkiri gbogbo. Ó ti sú wa, kábà tó gbọ́ ẹ̀sìn kó jẹ́ kó rọrùn fún gbogbo wa, ká má dààmú mọ́. À ń ṣiṣẹ́, à ń kàwé, kò sí kankan. Iṣẹ́ ló dàbí ọ̀lẹ, ẹ̀dá pẹ̀sánú wa Nàìjíríà o.
If we allow this protest take place or escalate, Mr. Speaker, we don't know where it stops. Mr. Speaker, just now we cut our salaries. Mr. Speaker, I want to appeal to executive to do so. From Mr. President to Vice President to ministers to chief executive officers of MDAs and parastatals. Let's all of us cut our salaries, put the money in government coffer, provide short-term solutions to this problem, Mr. Speaker. People are hungry outside, Mr. Speaker. Even if it warrants to slash the cost of petroleum, revert back the hike of electricity, Mr. Speaker.
Mr Speaker wo, Mr Deputy Speaker àti Speaker nǹkan kan náà ni wọ́n. Ṣé òun kọ́ ló sọ pé ó rẹ̀ òun ni tó ní òun weak? Ó ní òun ò ní jáde nígbà wọ́de. Ìwọ wá ń sọ pé kìnìún àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ tí wọ́n ríran. Ọ̀pọ̀ díẹ̀ nù yín náà ló mọ ló lóye, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ní wọn ò lè àti gé salary wọn kò easy fún wọn. Àwọn senator ò tiẹ̀ sọ̀rọ̀ lọ́ọ̀bẹ̀. Ó ga o. Inú ìròyìn lérèfé náà láwọn ẹja bọ́ọ̀dì sínú ìròyìn tí ó mọ̀ kàn. Ẹ jẹ́ àfàwọn senator àtàwọn House of Rep lẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ní àǹkórí. Àwọn àbókì yìí pẹ̀lú buy iron, buy condemn, buy iron, buy condemn, condemn. Ẹ wo ibi tó gùn lọ tí rè gbá irin, ó ti fẹ́ sọ di condemn nù. Wọ́n wò palẹ̀ ní ìsìn rè ta àwọn ọmọjú buy condemn lọ. Gbogbo ẹ̀ náà lórí ìwọ́de ni o. Ibo lélẹ́yìí wá ti ń ṣẹlẹ̀? Ní Zamfara ni o, tí àwọn ọmọ youth tí wọ́n kún ìta àwọn ọ̀dọ́ langba, àwọn ọmọ kéékèèké láti ẹ̀ ń rí pọ̀ jù láàrin wọn, ṣùgbọ́n mast MTN mọ́ nǹkan kan ló ṣe àwọn ń tàwọn o. Bẹ́ẹ̀ sì ni ó ń jọ pé ilẹ̀ Haúsá gan-an ni wọ́n ti ṣe ìwọ́de ìjú, nítorí wọ́n bà nǹkan jẹ́ gan-an ni lọ́pọ̀lọpọ̀. Ó dà ẹ á kúrò ń bí nísìn, á tara ṣàṣà á dé Daura. Ẹ wo àwọn náà ń bẹ̀ wò inú kan tó ń ka newspaper lókè lọ kódò rí newspaper kódò níbà. Ẹjẹ́ atara ṣàṣà ká kó Zamfara, ẹjẹ́ àgbà Daura lọ níbi tá a ti gbọ́ Haúsá náà sọ ọ́ àbùn yín gbọ́. Ẹ̀wọ̀n tó bá ti gbà Haúsá wọn lórí ọ̀fẹ́ àti gbọ́ bóyá ẹni tó wá gbé fọ́nrán yìí ló parọ́ o, bóyá òótọ́ ni. Wọ́n sọ wípé wọ́n mọ̀ rè kí ààrẹ àná yẹn Buhari, wọ́n ní wọ́n bẹ̀wò sílé o, wípé wọ́n sì bùn lẹ́bùn. Wọ́n láwọn àbòkí fún lẹ́bùn o. Kí lẹ́bùn tán wá fún? Ẹjẹ́ àjọ mójú wa débẹ̀.
Da suka yi dafifi ƙofar gidan tsohon shugaban ƙasa Muhammadu Buhari, suna ba sa yi ba.
Asáàgbọ́ Muhammadu Buhari ń bẹ̀ ẹ́, ṣùgbọ́n tá a gbọ́ nínú ìròyìn àwọn tó gbá Haúsá o tán bá parọ́ fún wa o, wọ́n sọ wípé wọ́n kí sílé ní onídàwúrà níbi títí ń sin màálù rẹ̀ jẹ́jẹ́. Wọ́n sì sọ iná sí àwọn apá kan ń bẹ̀ wípé ìwọ náà wà lára àwọn tó borílẹ̀-èdè jẹ́. Wọ́n sì sọ wọ́n ní ìpè táwọn ọmọ Haúsá mọ̀ ń pè fún àwọn gbogbo àwọn tó bá jáde fún protest rèé o, wípé ẹ mọ̀ wo àwọn ìran nìkan, àwọn ń ṣèdájọ́ ọwọ́ fún àwọn olórí tàwọn o. Ẹ láwọn fẹ́ bà Nàìjíríà jẹ́, àwọn fẹ́ bà ìjọba Tinubu jẹ́, ṣùgbọ́n àwọn olórí tàwọn làwọn ń ṣèdájọ́ ọwọ́ fún yìí, pé ẹ̀yin náà rèé mú gbogbo àwọn olórí ọ̀dọ́ yín. Wọ́n ti ẹ̀ sọ wọ́n ní wọ́n dárúkọ ààrẹ kan ń bẹ̀, tí ààrẹ kan tó gbé ní tó wá látògùn, mi ò ní dárúkọ rẹ̀ mi. Wọ́n lá dárúkọ ẹ̀ pé kán visit bàbá náà, wọ́n ní kán visit àwọn senator náà. Ẹ gbọ́ sódà bẹ́ẹ̀. Ẹ jẹ́ n rewind ní ẹ̀ka ẹ lè rí dáadáa. Kí náà mọ̀ ìgbójúlé náà ògbójúlé gidi kan sọmọ àjẹ́ ń kórè o. Kí náà gbójúlé odidi àwọn army mọ̀ ní kì í mọ̀ ṣe mọ̀pọ̀. Wọ́n ní Kánò ló ti ṣẹlẹ̀ o. Àwọn army tí ń kó oúnjẹ lọ, palliative náà ń kó lọ yìí o. Kì í sáàmì kan, kì í ṣe méjì, àwọn gòdògòdò àwọn ọmọ yìí sì ń ré oil ìjábọ̀, oil 25 litres. Ah, eléyìí tí kò ń wọ́de o. Àwọn ọmọ yóò bẹ̀rù orí ara wọn o.
Gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀. Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wọn ló lọ́wọ́ bẹ́ẹ̀.
When I remember my country, water run away me ayo. Yeah, water run away my.
Ọ̀rọ̀ yóò yọ èèyàn kankan lẹ̀ o. Gbogbo àwa táwọn diaspora, gbogbo wa ló yẹ ká fọwọ́ sí kinní yìí o. Ah, mo kan sáárá sí bàbá yìí. Amẹ́ríkà ni wọ́n ti ṣe léyìí, torí mọ́tò ọlọ́pàá tí mò ń rí lẹ́yìn wọn yìí, ó jẹ́ kí n mọ̀ pa Amẹ́ríkà ní iwájú Nàìjíríà embassy ni ó sì jẹ́. Ibẹ̀ ni wọ́n ti lọ́ ń fẹ̀hónú hàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Europe, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tá a wà ní diaspora, ẹ mọ́kàn jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ lásán. Àwọn tó wà nílé wọ́n tiẹ̀ ti sọ wá lẹ́nu wọn láwa là ń jíńjà wọn jù. Ẹ jẹ́ káwa náà jíńjà ara wa. Gbogbo embassy ló yẹ ká ya sí lónìí. Ẹ káwa náà ṣe tí a ká ṣe ìwọ́de kí orí wọn lè pé, kán mọ̀ wípé gbogbo àwọn tán náà ń sábọ̀ ní diaspora, kán mọ̀ wípé kó hàn ríbi dé sí, kò sáàyè fún wọn, kẹ́rù mọ́ bọ̀n kán mọ́ tọ̀ sára. Nítorí yẹ kí gbogbo wa ṣe rèé o. Ká mọ̀ wo tilé nìkan, ká mọ̀ fi dá àwọn aráalé o, nítorí gbogbo wa ló kàn. Àwọn aráalé ní jìyà rẹ̀ lóòótọ́, àwọn náà wà nínú omi tó tutù mú, ṣùgbọ́n gbogbo wa ló lọ́wọ́ ń bẹ, àyà náà lọ́wọ́ ń bẹ.
When people are hungry, they hide palliative. They hide palliative from us.
Ah, thank you.
Palliative, ordinary Indomie. These criminals hold it from us.
During COVID-19.
Nigeria doesn't have
During COVID-19, COVID-19, yes.
I wouldn't be here if Nigeria was working.
Criminal gang have held Nigeria hostage.
This is not my country. But Nigeria is not working.
Gang.
You go to school and come finish school, you cannot get a job. You cannot find a job. You come to this country today, you find a job when it's not even your country. Why can't our country be like that? You don't have road, no good road, no water. You build a house for yourself, you provide road for yourself, you provide NEPA bill, a NEPA pole for yourself, you provide wire. They will not bring bill. All they know is to bring bill. They won't even see the light, oh, but they will bring bill. And you must pay.
Nínú gbogbo ohun tí ìyá ṣe, àkọlé ọwọ́ rẹ̀ ló dùn mọ́ mi jù: end the 1999 constitution. Constitution olè, constitution gbéwiri, constitution àwọn ọ̀jẹ̀lú, constitution àwọn alájẹbánu, constitution kókú lọ kárùn lọ ni. Ẹ jẹ́ kán fi kókú lọ, kán fi kó àrùn Nàìjíríà lọ, kán end the constitution yẹn 1999. Ìpè tí gbogbo èèyàn ń pèrè ẹ̀, ṣùgbọ́n tíjọba tí wọ́n kọ̀ nítorí pé constitution gan-an ń lò táwọn olóṣèlú fi ń kówó jẹ Nàìjíríà. Ẹ bá mi sá arábìnrin látẹ̀wọ́. Ó yá, ìmátẹ̀wọ́pọ̀ ìmátẹ̀wọ́pọ̀ léde Òjẹ̀ṣà ni o. Ẹ bá ń sá látẹ̀wọ́. Owó ẹ̀yin tí Amẹ́ríkà, mo kíra fún yín o látara àwọn èèyàn wa tó jáde ìtàn lọ sí ẹ́mbáàsì. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ń bẹ̀ wọ́n tí wọ́n ní kàn fọkànbalẹ̀, wọ́n sá mú wọn wálẹ̀ náà ni. Ká ní Nàìjíríà ni wọ́n ní dán lóhùn, wọ́n ti ẹ̀ní jẹ́ kán dẹnu ọ́fíìsì, ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé Amẹ́ríkà ni, bó ṣe Europe náà ni, wọ́n tó bẹ́ẹ̀ kàn mọ́ dáhùn, torí wọ́n mọ̀ wípé òfin ń ṣiṣẹ́ nílùú yìí. Nàìjíríà náà ti mọ̀ ń ṣe rádaràdà. Bẹ́ẹ̀ bá sì dé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ́mbáàsì, ẹ rò pé inú Nàìjíríà lẹ wà, nítorí ìwà wọn kò yàtọ̀, ìṣe wọn kò yàtọ̀. Wọ́n ń gbàrìbá ń bẹ̀, wọ́n ò ní jẹ́ kẹ́ ẹ mú fóònù wọlé. Wọ́n ti inú ẹ́mbáàsì ni o, wọ́n lè ṣe bẹ́ẹ̀ ń ta báyìí o, torí wọ́n mọ̀ pé gbogbo ojú àwọn òyìnbó ń wo àwọn. Ẹ jẹ́ káwa náà tá a wà ní diaspora káàkiri, ẹ jẹ́ káwa náà organize ara wa. Àyà mọ̀ jẹ́ kí ọ̀gá rẹ mọ̀, mọ̀ jẹ́ kí ọ̀gbẹ́ni Bobby mọ̀. Wọn lọ́n sọ pé o fẹ́ mọ̀ dá sí ìwọ́de. Ṣé Yorùbá Nation kọ́ ni ọ̀gá rẹ ń ṣe ni? Ó jẹ́ sọ́ra rẹ, òmìnira lọ̀gá rẹ ń wá tààràtààrà. Kó o sọ ara rẹ, kó o ra fi hàn lẹ̀, mọ̀ dá sí, mọ̀ rúná sí, mọ̀ sì sọ pé o wà ń bẹ̀. Rọra kàn múròyìn tiẹ̀ kò kú mẹ́ẹ̀. Ó dáa, mo ti gbọ́. Ó dáa, mo ti ń gbogbo ìròyìn tí ń mú ná. Ní báyìí, ẹ jẹ́ ń padà sọ́dọ̀ ọ̀gá mi nínú agodo nínú ilé agbára kan fún wa ní àkójọpọ̀ ròyìn fún tòní. Ẹ mọ́ bá mi kálọ o. Ǹjẹ́ forojú dá o? Ẹ mo tún gbé dé bí mo ṣe dé, mo gbé tuntun dé lónìí o. Forojú dá ọ̀yẹ́là, ojúmọ́ tuntun ẹ lọ̀yẹ́là sí ní pérégedé o. Oorun kàtàrí ibà ròyìn yín tẹ̀ ń retí ti dé o. Ẹ̀ mo dé sí yín lọ́rùn sẹ́ẹ̀mí sí mi, nítorí ọjọ́ tún ṣẹ́yọ bí iná alẹ́ o. Oòrùn bùṣe gàdà, ó nà yẹ́ ẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀, ó kalẹ̀, ó ká oko, ó ká gbogbo àgbáyé. Ṣùgbọ́n ẹnìkan ṣoṣo náà ló wá wà ń di gbogbo àsámọ̀ tá à ń pa látàárọ̀ yìí ó tá a lẹ́yìn rò pé wà ń bẹ̀. Ọlọ́run ní Èdùmàrè atẹ́rẹrẹ kárí ayé, ọba ṣèkan mọ́kù. Ọlọ́run ní ẹ àkírà fún Ọlọ́run àtẹ̀yìn èèyàn mi náà tọ́lọ́run fi tì mí. Ẹ̀ ń wà ní wáyé tì láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ̀ ní rí ń gbé sọnù o bí ó ṣe bí ọmọ. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sínú ìròyìn ti àṣálẹ́ ìyèmí. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń kí yín o. Ibà àròyìn yín ti dé o. Mò ń polówó wọn ní lóògùn ọ̀fẹ́. Mo gbọ́ lọ́kàn yín bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ mú mọ̀ dá wàhálà lẹ̀. Ó dáa o, à ń ṣe ní o, à ń ṣe ẹ̀yẹ ní o. Àwa kan ń ṣàwàdà ń tíya ní o. Ẹ ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ká tó bẹ̀rẹ̀ ròyìn, mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan. Gbogbo ẹ̀yin lẹ́bílẹ́bí mi láralára, ká tó wọnú ìpàdé ọlọ́mọlé tàṣálẹ́ yìí, mo ṣàkíyèsí nǹkan kan lórí YouTube. Mo rí pé YouTube ń yọ àwọn comment àwọn èèyàn kan fúnra ara wọn náà sì ń yọ. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fi comment lẹ̀ tàbí tẹ́ fẹ́ fi ẹ̀hónú hàn, ẹ mọ́ sọ léèbó. Bẹ́ẹ̀ bá ń sọ kíní kan you, kíní kan you léèbó, tó sì jẹ́ èbúlẹ̀ ń bú, YouTube ó yọ yín dànù ni o. Wọ́n sì lè ban yín tán ní jẹ́ kẹ́ ẹ ráyè comment mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń pàkíyèsí mi sí. Àìmọye program wa tó jẹ́ live program náà ti yọ ọ́ lẹ̀. Ọlọ́run ló ní wọn strike page wa, torí àwọn èèyàn ń fẹjọ́ sùn. Pàápàá jùlọ, ẹ bá rántí program kan tá a ṣe, kì í ṣe lórí ìròyìn o, tá a ṣe lórí ti Ọ̀ṣun ṣẹ̀sùn tó fẹ́ lọ trademark Ọ̀ṣun, wọ́n ti yọ program yẹn dànù, ẹ lérí wò mọ́. Ayé òfò tọ́ ẹ, ayé òfò lódodo, a sì ń bá wọn fà lọ́wọ́ pé kí náà sọ ń bẹ̀ tí ò ti bẹ̀ wá. Pàápàá jùlọ ẹ̀yin aráàlú èbó, ẹ̀yin tẹ́ wà ní UK àti US, àwọn òyìnbó yín tẹ́ máa ń sọ ohun tẹ́ máa ń sọ kíní kan búburú tẹ́ bá mi ò fẹ́ sọ orí kó mọ̀tò kó ń bá. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá fẹ́ bá pè wọlé, ẹ bá sọ òyìnbó kíní wọ́n já lórí kíní ni o, nítorí ó fẹ́ máa fi wá sínú ewu YouTube. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọmọ́ jọ ṣe mọ̀ pé Tinubu bí yín gbà mí, ẹ bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ìbò lẹ́ẹ̀mọ́ sọ. Ó sì ní àwọn nǹkan kan tó yẹ pé YouTube ò fọwọ́ sí. Àwọn tó sì fẹ́ tún lọ report náà, àwọn náà wà ń bẹ̀. Ó kàn wá dá á wá dàbí ìgbà tí ẹni tán fẹ́ sun tó tún fepo para. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fi àkíyèsí, ká fi sọ́kàn, ká sì mú lò. Ó dá o, kámọ́dé nà pẹ́nu ibi tá à ń lọ òjìnà, ibi àyà ló pọ̀. Ẹ já wọnú agbami ìròyìn lọ fún tàṣálẹ̀ yìí lónìí, ọjọ́ kẹta nínú oṣù kẹjọ náà ní o, ọdún 2024. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló ti dénú àkàsọ̀ kẹjọ yìí, àwa náà làágùn parí. Látúnjọ ké Happy New Year lórí ìkànnì yìí láṣẹ Ọlọ́run òní wáyé tí ẹ̀ ní wémi náà tì. Ó dá oníkọ̀ọ̀kan èjèèjì àwọn àkórí ìròyìn tá a yá kó sórí tábìlì mi láàmú gbọ̀n yẹbẹyẹbẹ tá a mọ̀ nà ń bẹ̀ ńkọ̀ọ̀kan èjèèjì lónìí o. Àyà ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bẹ́ ṣiṣẹ́ òun náà bá wọn kiri nínú protest ni. Àti ẹ̀rù pé bóyá protest máa sẹ́nu kù lónìí, torí àwọn kan tó bẹ̀rẹ̀ rẹ̀ tí wọ́n sì jẹ́ ògbóǹtarìgì, tí wọ́n sì jẹ́ agbẹjọ́rò tí wọ́n súnmọ́ bàbá wa Fẹ́mi Fálànà bíi san ọrùn ni wọ́n ti pè pé wípé kí àwọn èèyàn jogun omi, pé àwọn ò fẹ́ rí àwọn èèyàn ń ta ń tẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ wá fẹ́ sáré parí. Àwọn èèyàn ní rárá o. Ó dà, ẹ má jẹ́ àkọ́kọ́ wọnú agbami ìròyìn lọ kí mọ́ fún yín ní àwọn àkórí ìròyìn ní kọ̀ọ̀kan èjèèjì. Ṣe ti ṣe tán? Èmi ti ṣe tán. On your mark, set, go! Àkọ́kọ́ nínú àkórí ìròyìn tá a kọ́kọ́ mẹ́nubà, ó mọ ní ti bàbá wa Adégbòrúwà tán fi léde tán sọ pé ó tó gẹ́ o, ọmọ Lẹ́fì, wípé gbogbo ẹ̀yin olùwọ́de, ẹ padà sínú àgọ́ yín, ó Israel to thy tent. Pé èyí tí àwọn ti fojú wọn mọ̀ bóun pó ti tó, wípé ó ń jọ bí ẹni pé wọ́n ti gbọ́rọ̀ àwọn, ó ń jọ bí ẹni pé wọ́n ti fìwé pe àwọn ará bíi pé kán wá bẹ̀rẹ̀ dialogue. Ṣùgbọ́n àwọn olùwọ́de, ó ń jọ bí ẹni pé wọ́n fà kékọ̀ọ́ rí. Gbogbo ẹ̀ náà láàmú wá nínú ìròyìn lónìí o, bó ṣe ń lọ àti àwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n ti ṣèwọ́de lónìí. Bẹ́ẹ̀ náà ni l'Àbújá, gbọ́ wípé ibi tí ilé ẹjọ́ tó fọwọ́ sí fún àwọn olùwọ́de láti ṣèwọ́de yẹn nínú stadium, wọ́n ní wọ́n tún fi tajútajú, àwọn agbófinró wọ́n fi tajútajú lé wọn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà la rí ìkan nínú àwọn ajàfẹ́tọ̀ ọmọnìyàn ní Nàìjíríà yẹn, Very Dark Man, tí mo jàfẹ́tọ̀ ọmọnìyàn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ bá rí èèyàn tó jí yín lówó tàbí tẹ́ bá rí èèyàn tí ń ta ọjà tí ò dáa, tí ò ní NAFDAC number, ẹ̀ sá kàn sí Very Dark Man. Ó tún ti wá gbédé inú ọ̀rọ̀ ìwọ́de o. Òun náà wà ń bẹ́ẹ̀, wọ́n ti ẹ̀yìn tajútajú, wọ́n yìn lù lójú tó jẹ́ wípé ojú ẹ̀ wú báyìí ni. Ó ní àwọn wà ń bí o, ó sì ń pariwo "Wike, Wike, Wike, ibi tẹ́ ẹ ní káwọn dúró sí làwọn dúró sí o, kí làwọn tún ṣe o?" Mo ti sọ bí ìwọ́de ó bá lálàáfíà, ọwọ́ ìjọba ló wà àtọwọ́ àwọn agbófinró. Ó dá gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí Wike sọ lánàá tá a mú wá fún yín nínú ìròyìn àṣálẹ́ nínú ìpàdé ọlọ́mọ lítà sí lánàá, tí Wike sọ wípé ó ṣeun láàánú, ó yà ń lẹ́nu wípé àwọn senator kan ní gbárùkù tí ìwọ́de, pé àwọn náà ṣagbátẹrù wọ́de. A ti rí ibi tí iná ti ṣẹ́yọ, èéfín ẹ̀ lóru lánàá, ṣùgbọ́n a ti rí iná ẹ̀ gangan lónìí. Irọ́ ni Wike ń pa. Tá ń sọ bẹ́ẹ̀? Senator tán fẹ̀sùn kàn ló sọ bẹ́ẹ̀. Sẹ́yìn pé Wike kò dárúkọ ẹni lánàá. Tá ń rántí senator tí òun àti Wike jọ ń fa wàhálà l'Àbújá? Senator kan ṣoṣo tá a ní l'Àbújá náà nù. Tá ń rántí rẹ̀? Gbogbo ohun tó fà á, gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì là, gbogbo rẹ̀ láàmú. Oúnjẹ bí ẹni wípé Wike ó fẹ́ mọ̀ sí àgbèrè.
Ó ń jọ bí ẹni pé ó nífẹ̀ẹ́ senator yìí. Obìnrin ni senator tá à ń sọ yìí. Á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá ní tí senator yìí sọ fún yín nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni àkórí ìròyìn táwọn mẹ́nuba, ó ní ti àwọn olùwọ́de kan ò tán pariwo síta wípé ẹ má fọ́, ẹ má rò pé bóyá ààrẹ Tinubu nìkan làwọn ń dojú kọ o. Wọ́n ní kì í ṣe ààrẹ Tinubu nìkan, wọ́n láwọn ready láti fi ojú àwọn gómìnà àti local government láti fojú wọn gbolẹ̀, pàápàá jùlọ tí agbára ti dé ọwọ́ àwọn local government báyìí, wípé Tinubu nìkan kọ́ làwọn wọn pariwo wípé o lè ní level lóòótọ́, ṣùgbọ́n àwọn ò ranjú mọ́ àwọn gómìnà ní state level, àwọn sì ranjú mọ́ àwọn local government level, nítorí pé gbogbo wọn ló ń gba kíni ni wọ́n ń gba allocation. Àti wípé lánàá tí wọ́n náà ṣe ìwọ́de ní Rivers, ṣe gbọ́n tí Fubara sọ, tó sọ wípé òun ti gbọ́ gbogbo ohun tí àwọn olùwọ́de ń sọ, òun ó communicate sí ààrẹ Tinubu. Ó ṣe jórí ààrẹ Tinubu ni gbogbo wọn ń dà sí wípé àá bá a bá tiẹ̀ ń sunkún àmọ́ ríran wípé ààrẹ Tinubu nìkan kọ́ ló ṣe ọmọ Nàìjíríà, pé àti gómìnà àti àwọn chairman local government ní gbogbo bá ṣe sọ àmú fọ́nrán rẹ̀ wá fún yín kẹ́ ẹ lè mójú yín débẹ̀ lónìí, torí àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí o.
A lè jẹun tó wù wá. Ẹ bẹ wọ́n ti bọ́ ọ̀rẹ́ mi. Àdìgún sáyé. A lè jẹun tó wù wá.
Àkórí ìròyìn tí ó mọ tẹ̀lé báyìí, ó mọ ní ti ìpínlẹ̀ Borno lánàá òde yìí tí wàhálà bẹ́ẹ̀lẹ̀ tán ju àdó olóró tí àwọn èèyàn kú lọ́pọ̀lọpọ̀. Òun la gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Borno ti ṣe òfin kónílé ó gbélé o, ìyẹn curfew. Ṣùgbọ́n àfi bá a tún ṣe jí lónìí làwọn ọmọ ìtún rọ́bóde gidigidi mọ́ ni, kì í mọ̀ ṣe kékeré. Á mú ìròyìn rẹ̀ wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ kan, ẹgbẹ́ òṣèlú kan, ẹ̀ẹ́mẹ̀gbẹ́ ọ̀hún nítorí nǹkan ṣe. Wọ́n ní wọ́n ti tẹnu àbùkù lu ààrẹ Tinubu o, wípé kí ló dé tó dákẹ́ rinrinrinrin bí omi àfòwúrọ̀ pọn, wípé dídákẹ́ tí ààrẹ dákẹ́ bí omi inú àmù, wọ́n ní kò dára rárá o. Omi inú àmù sórí àwọn ẹgbẹ́ PDP, wọ́n ní ó tàbùkù sí orílẹ̀-èdè tó fún ẹ̀mí ènìyàn ní iyì, wípé ó ń jọ bí ẹni pé ààrẹ Tinubu ò ka ẹ̀mí èèyàn sí, pé ṣé wọ́n gbọ́ pé àwọn èèyàn kú nínú ìwọ́de ni? Àwọn PDP ló sọ eléyìí ò yẹn opposition party. Kí nìdí tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Gbogbo rẹ̀ náà wọ́n tiẹ̀ tún sọ, wọ́n ní kí ààrẹ Tinubu kí wọ́n yéé fi àwọn Nàìjíríà gúngi mọ́. Gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn. Ká tó wá fẹnu ọkọ̀ gúnlẹ̀ lórí ti àkórí ìròyìn, ibẹ̀ náà látún ti gbọ́ wípé ẹgbẹ́ Yorùbá Nation tó jẹ́ ti youth wing, Yorùbá Nation Youth, wọ́n ṣe bẹbẹ o. Wọ́n ní wọ́n dàbí ẹ̀dùn, wọ́n rọ̀ bí òwe. Wọ́n ní ọ̀fẹ́ ló bá dé o, kí ló bọ̀fẹ́ dé? Gbogbo ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ tètè ya mọ́ ya lọ bẹ̀. Ẹ̀kọ́ ọ̀fẹ́, empowerment lóríṣiríṣi wọ́n kọ́ yín, wọ́n tún ra kọ̀ǹpútà fún yín. Ó dá ẹ ṣáà dúró di inú àkójọpọ̀ ròyìn kẹ́ ẹ wá gbọ́ tuntun, gbogbo ohun tí Nàìjíríà ò lè ṣe fún yín gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gbogbo ohun tán fi ń dùn yín gẹ́gẹ́ bí ẹ̀tọ́ yín. Yorùbá Nation ti bẹ̀rẹ̀ sí ní ṣe fáwọn ọmọ wọn. Ẹ mọ yín mú Yorùbá Nation, kí náà sọ ń bẹ̀? Ẹ̀yin diaspora, ó dá yóò sojú gbogbo yín. Àwọn èèyàn tí ń jọ̀fẹ́ lọ, ọ̀fẹ́ tó yẹ kí ìjọba Nàìjíríà mọ̀ ṣe. Youth Yorùbá Nation náà kàn ń ṣe eléyìí ò, kì í ṣe gbogbo Yorùbá Nation lápapọ̀. Á fún yín ní ìròyìn rẹ̀ délẹ̀délẹ̀. Dára rẹ̀ kò sí, kò sí ná wọn ná, ó sú ọ̀gán ni. Ó dá oní báyìí, àkórí ìròyìn táwa máa fi káde gbogbo ìtàgé ńlẹ̀ báyìí lórí ti àkórí ni o àti ìwọ́nú agbami ìròyìn lọ́wọ́. Ó wọ́n ní òun ní ti Àtìkù tó máa ń pe ìpè sí ààrẹ Tinubu o. Ó ní bọ́ọ̀lẹ̀ lórí ẹṣin aáyán tó jókòó lé, kó rẹ ara rẹ sílẹ̀. Ó ní fún àwọn ọmọ Nàìjíríà tẹ̀bí ń pa lẹ́sì wípé kí ló dé tó ń wò wọ́n ràn. Ìwọ náà sáàmú tó dálẹ̀ pé ọ̀dálẹ̀ dálẹ̀ ló fẹ́ yà ni. Èyí ni àdó ọ̀rọ̀ tí Àtíkù sọ lu ààrẹ o. Níbo ló ti wá bá ààrẹ? Ààrẹ ni ó sọ bí tí àdó ọ̀rọ̀ tí Àtíkù sọ tó ti bá àwọn o. Tí wọ́n bá léèyàn gẹ̀ẹ́sìn áyán, kí ní ń jẹ́ bẹ́ẹ̀ yẹn èèyàn mi? Èèyàn gẹ̀ẹ́sìn áyán, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Kódà o, ẹ gbogbo eléyìí tá a ní fún nínú àwọn àkórí ìròyìn lélẹ́yìí báyìí, àyà tí wàá bẹ́lẹ̀ ó bẹ́ sí iṣẹ́ o. Bẹ́ẹ̀ náà nìyá wa kan torúkọ wọn ń jẹ́ Hope Alive with Evangelist Olúbùnmi. Orí comment mo ti mọ̀ gbádùn wọn dáadáa. Wọ́n sọ wípé àwọn oní WhatsApp tán náà fẹ́ kó Nàìjíríà, wọ́n ní káàyà náà dá tiẹ̀ lẹ̀, káàyà náà ṣe àyàsap. Rẹ́rìn yó wípé àwọn ìyá mi sá l'Amẹ́ríkà, wọ́n máa ń pa mí lẹ́rìn gan. Èmi nìkan kọ́ ni mo máa ń pọ́n lẹ́rìn, àjọ máa para wa lẹ́rìn. Ṣé mo sọ fún yín pé àjọ ń gbátùn ara wa ni? Ẹ̀yin gbátùn mi, èmi náà gbátùn yín, àjọ máa gbátùn ara wa. Ó dá ilé àwọn inú agbami ìròyìn lọ báyìí. Ẹ jókòó ní déédéé, ẹ jókòó dáadáa, kẹ́ ẹ Fìdílélẹ̀, ẹ jókòó bí ọba, ẹ mọ́ yọ̀ jókòó, ẹ mọ́ jókòó bí ẹni tí ẹ mọ́ kà gógó, ẹ mọ́ kà góígóí, ẹ jókòó dáadáa bí aláṣẹ. Ẹ kẹ́ ẹ wá wá omi tútù tó kan yín sẹ́gbẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wà nílùú òyìnbó, kò ní ṣàjèjì sí yín. Summer ti wà, ó gbóná girigiri. Ẹ wá omi tútù sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ wá mọ̀ wá nǹkan tẹ́ bó ṣe chicken. Èní ní Sátidé àbí weekend, ẹ wá chicken sẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ mọ̀ yájẹ chicken tó ti fry dáadáa. Ẹ mọ̀ yájẹ ń tí kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà, kẹ́ ẹ sì mọ̀ gbàdúrà fáwọn tí ń ṣe ìwọ́de ńlẹ̀ tó ráwọn òrì chicken jẹ́. Ìwọ́de ibi náà ń ṣe yìí o. Àwọn èèyàn kan sì ń pàkíyèsí mi sí wọn ní àwọn tí yíbò yìí, wọ́n ní Òbí náà mẹ́nu bà, ṣùgbọ́n ìwọ́de ebi ni àwọn ọmọ Nàìjíríà láwọn fẹ́ ṣe. Kí ló wá kan Òbí àtẹ̀bí? Ó yàtọ̀ síra wọn. Ebi ń pa àwọn èèyàn yìí ń pariwo Òbí. Ẹ fòbí ilé o. Politics lòbí ń ṣe, òṣèlú. Ẹ mọ́ da lúrúpọ̀ mọ́ sápàtà, ẹ mọ́ dọmọpọ̀ mẹ́sì o. Ẹ jọ̀ọ́, ara ń tẹ́hun tó ṣe ń pariwo lé yín lórí náà rèé. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbò, ìyá jẹ̀kúta mọ́ mú mi, Òbí ní tẹ́ ẹ sáà ń pariwo lé. Torí ẹ̀ la ṣe ní ẹ lọ yọ gbogbo ọ̀rọ̀ Tinubu must go, ẹ yọ kúrò nínú protest yín o. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò sì bá yín fọwọ́ sí. Ọmọ Yorùbá kankan ò ní gbà Tinubu ṣe dáadáa, kò ṣe dáadáa. Kò sí Yorùbá tí ó gbà kó fi bẹ́ẹ̀ lẹ̀ torí wọ́n yàn bẹ́ẹ̀ ni. Ẹ sì wà mẹ́rin gbà tó ń yàn. Kì í ṣèjọba ìjọba ológun náà máa sọ pé kinní kan must go, pé Abacha must go àbí Babangida must go, tá a rántí gbogbo ìgbà náà. Kì í ṣe ti ìjọba alágbádá lélẹ́yìí. Bó bá wá sú àwọn èèyàn, àwọn representative yín náà ti wọ̀ ọmọ yín lọ́wọ́. Ṣé ẹ ní representative sá ńlẹ́ẹ̀bí máa ṣòfin tó ń fi ń ṣe ẹ̀yẹ báyìí pé àwọn ò ní join ìwọ́de, àwọn náà sì represent yín? Ẹ̀yin tẹ́ wá ń ṣe ìwọ́de gangan tó yẹ kán represent yín délé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní ó gọ̀ọ̀dù náà dá yín sí Ọ̀yọ́ lẹ́wà, Ọ̀yọ́ òònù lẹ́wà. Wọ́n ti gbàgbé wípé ẹ̀yin làwọn ń ṣàṣojú nílé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n ẹ̀yin ààrẹ Tinubu náà tòsí o, wọ́n ní òun làwọn bá lọ. Àwọn ọ̀ràn ẹ̀yin tẹ́ ẹ fi àwọn sípò wípé bó bá di ọdún 4, 2027, wọ́n ní kẹ́ ẹ padà wá. Wọ́n sì ní àwọn tún wọlé mọ́ yín lára. Àwọn iná lẹ́ dìbò fún láwọn táwọn fi ń ṣe ẹ̀yẹ́ yìí pé àwọn ọmọ tayín, àwọn ọmọ mu ọtí lé, àwọn ọmọ ṣe fàájì, kẹ́yìn wà nú òrùn, kẹ́ ẹ mọ̀ ṣèwọ́de. Ah, ó yẹ kí ìwọ́de yìí kó kọ́ àwọn ọmọ Nàìjíríà lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn alátẹnujẹ, àwọn ebi ebi, àwọn ebi nà, àwọn ebi nà tó jẹ́ wípé wọ́n fẹ́ lómi ju ₦200 lọ, kò tiẹ̀ pé 1,000 tó fi ta ọjọ́ ọ̀la rẹ̀. Ó dá báyẹn, já wọnú agbami ìròyìn lọ ká tó wá mọ́ lọ. Ẹjọ́ báyìí, ẹ bá yọ ọ́ lẹ̀, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakọ. Ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ di member, ààyè ti sílẹ̀, ẹ lè di member. Owó kéékèèké báyìí bíi 2 2 euro, ó bá jẹ́ dọ́là lẹ́yìn ná lọ́dọ̀ yín, $2 $2 àbí $1.99, kò pé $2 gan tó kú 1 cent kékeré báyìí kó fi pé òun náà mọ̀ yọ lóṣooṣù. Ẹ darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ jẹ́ ká jọ kọ́wọ́rìn lọ síbi gíga o. Àkọ́kọ́ nínú ìròyìn tá àkọ́kọ́ mẹ́nubà, ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nubà ti Borno. Borno yìí láti gbọ́ wípé wọ́n mọ̀ ṣe curfew wo ẹ̀ tí wọ́n sọ wípé wọ́n gbọ́dọ̀ réyìn kankan gbòòrò lẹ́nìí. Èní ní ọjọ́ kẹta ìwọ́de ẹ̀, ó sì ń lọ bẹ́ẹ̀ náà ni o. Ṣùgbọ́n àwọn ọmọ ìfárígá o, wọ́n sọ wípé ta ni ń sọ̀rọ̀, pé ta ni ń bọ̀n wí, àwọn ò gbọ́ nǹkan kan sẹ́, wípé ó dìgbà tí ìjọba bá gbọ́ ọ̀rọ̀ àwọn. Wọ́n sì kóra wọn síta ní Borno níbi tó ti pààyàn tí wọ́n sì ti ju àdó olóró. Ibẹ̀ náà láti gbọ́ tí iléeṣẹ́ ológun sọ wípé àdó olóró bíi mẹ́rin tán tí yìn náà gbà lọ́wọ́ àwọn ọmọ Boko Haram. Ẹ̀sìn mọ̀ pé ẹ ń bá súnmọ́ mọ́sálásí yóò mọ̀ gbóhùn Aláwọ̀ Akíbárù. Wọ́n ní àwọn Borno ló súnmọ́ Sambisa jù. Wọ́n ní gbogbo àpẹẹrẹ Boko Haram ló máa jẹyọ káàkiri agbègbè o. Ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ yìí, àwọn ọmọ àlùmọ́jèrè àtàwọn ọ̀dọ́ tó wà ní Borno, wọ́n ní wọ́n fìmọ̀ ṣọ̀kan ní o. Wọ́n jọ kọ́wọ̀ọ́rìn wípé ta ló sọ pé àwọn fáwọn ń curfew, pé àwọn làwọn nílùú, pé baba ńlá ẹnìkan ò lè fáwọn ń curfew. Wọ́n yá síta, wọ́n sì ṣèwọ́de. Ṣùgbọ́n wọ́n sọ wípé bí tajútajú ṣe ń fò lọ́tún, bẹ́ẹ̀ ló ń fò lọ́sí o, tí àwọn ọmọ yìí ò sì ràn. Ibẹ̀ náà la tún ti rí tí wọ́n lé àwọn ọlọ́pàá pa pẹ̀lú igi lọ́wọ́, táwọn ọlọ́pàá sì gbé ìbọn. Àwọn ọlọ́pàá yẹn ti ẹ̀ gbìyànjú, wọn pa wọ́n. Ìbọn báyìí wà lọ́wọ́ wọn. Wọ́n lé wọn. Mọ́ wo fídíò yẹn báyìí, mo ní àwọn ọmọ ìṣe ìgboyà ní ká pélé yìí, àbí wọn kọ káwọn kú, àbáwọn ọmọ tún mọ̀ ń tán gbé lọ́wọ́, bóyá rò pé igi làwọn ọlọ́pàá gbé lọ́wọ́, ìbọn sí ni. Àwọn àmì sì ti sọ pé àwọn ò tún dá sí báyìí. Wọ́n wá sọ, wọ́n ní òfin kónílé gbélé tí gómìnà wọn ṣe, wọ́n ní àpò ara rẹ̀ ní kó ṣe sí, ó ní kó yá gbélé òun táwọn ìta làwọn wà, amúlùdùn ìta làwà. Wọ́n ní orin tó ń lọ nínú orí àwọn nìyẹn ń tàwọn o, wípé àwọn sì mọ bá wọn fà á.
Kó tó ra wọn o, wọ́n ń fa wàhálà ní Borno o. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì ń kú sí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rántí tó ń ṣẹlẹ̀ ní Borno kó tó di pé ìwọ́de bẹ̀rẹ̀, kì í ṣe nǹkan kékeré o. Ibẹ̀ wà lára volatile zone tí wọ́n ti máa ń fa wàhálà táwọn Boko Haram tó ti mọ́ dára. Àìmọye local government làwọn Boko Haram tó ti ń ṣèjọba ń bẹ̀. Làwọn ọmọ ìṣe yarí pátápátá wípé bẹ́ẹ̀ bá kú lẹ́ẹ̀kú o, mi lẹ́ẹ̀mùsùn o, àìfikẹ́ yá pa àwọn, àwọn ò bẹ̀rù kú. Ó dá ẹjẹ́ bá sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ó mọ̀ ní ti ẹgbẹ́ òṣèlú PDP yìí o, níbi tí wọ́n ti sọ̀rọ̀ kò bá kùngbé sí ààrẹ. Wọn ní dídákẹ́ tí ààrẹ dákẹ́ bí omi inú àmù, wọ́n ní kò dára rárá o, ó tàbùkù lu orílẹ̀-èdè tó gbé ẹ̀mí èèyàn lọ́kùnkúndùn, tó ní iyì fún ẹ̀mí èèyàn. Wọ́n ní àwọn wo ló pe ìpè yìí o? Ẹgbẹ́ PDP, opposition party, ló sọ bẹ́ẹ̀ nínú ìkéde kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi léde lóòrọ̀ òní o. Wọ́n ní Tinubu fi àwọn ọmọ Nàìjíríà gúngi, ó dákẹ́, ó sọ̀pàkọ́. Ní wípé ààrẹ Tinubu, wọ́n ń fi àpẹẹrẹ, wọ́n ń fi signal lẹ́yìn pé ibi ẹ bá para yín dé, pé àwọn ọmọ wò yín ràn o. Wọ́n ní abálájọ tí ọ̀rọ̀ senate president tí ò fi jọ àwọn lójú, nítorí pé nǹkan bá fọn sínú fèrè ní fèrè ń fọ́n jáde o, wípé abájọ tí senate president Akpabio tó fi sọ wípé kí àwọn tó lágbára, àwọn ọmọ Nàìjíríà kan bóde, kan bọ́ sínú òrùn, kan mọ́ ṣe ìwọ́de, pé àwọn wà nù lẹ́ńtà wọn, àwọn ìgbìmọ̀ senators, àwọn ọmọ ṣe fàájì lọ, pé kò kan àwọn, pé ìyà ò já wọn, àwọn ò sì ní ìnira, àwọn ò mọ hardship tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o, pé àwọn tó bá bá náà ló bá o, pé fàájì làwọn wọn ṣe níyẹ̀wò àwọn o nígbà tí ìwọ́de bá ń lọ lọ́wọ́. Wọ́n ní wọ́n á jọ bí ẹni wípé òwe àmọ̀rí ìbáàkú ni wọ́n ń pa fún àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ ńkọ́. Ó yẹ kí ààrẹ Tinubu náà ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè ìpè pé ààrẹ Tinubu, ládùúrú ìwọ́de tó ń ṣẹlẹ̀, wọ́n ti pè pé curfew, wọ́n ti ní kó nílé gbélé láwọn ìpínlẹ̀ kan, ẹ sì ń wòran. Ntẹ́ tún gbèsè tẹ́ tún wá gbé náà ni wípé káwọn àmì dá sí. Wọ́n ní ààrẹ Tinubu ò fi ti Kẹ́ńyà kọ́gbọ́n bó tilẹ̀ wò mọ́. Wọ́n ní wọ́n fi ti Kẹ́ńyà kọ́gbọ́n rárá. Wọ́n ní tèkó tí sì ń bá àwọn èèyàn lẹ́rù ló wá ń lọ wọ́ọ́rọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni ká tó ṣẹ́jú pẹ́rẹ́ kí ìròyìn tó balẹ̀, ajá balẹ̀ wá ní Àtíkù fi tiẹ̀ ṣe o. Àtíkù náà dá sí, ó ní Bọ́lá bọ́ Àtíkù ó yà wèrè, Àtíkù yìí nǹkan ni. Ó ní Bọ́lá Ahmed Tinubu, ó ní bọ́ọ̀lẹ̀ lórí ẹ̀sìn áyán tán gbé ọ̀gùn yìí, kó rẹra rẹ̀ sílẹ̀. Olóhùn gapá fáwọn ọmọ Nàìjíríà. Pé opposition party làwọn lóòótọ́ páwọn bá sì dá sí, wọ́n sọ pé wọ́n fẹ́ bà ìjọba jẹ́, wọ́n sọ pé wọ́n fẹ́ bà ìjọba jẹ́, wípé ṣé Bọ́lá Tinubu gan, ṣé kò bà ìjọba ẹlòmíì jẹ́? Pé ṣé bóun ló fa ìjọba Jonathan wálẹ̀? Pé òun gangan ló pè fún ìwọ́de ńgbà náà táwọn èèyàn fi yarí tán fi jáde, wípé wọ́n wá fẹ́ ṣerú ẹ̀ fún pé ẹ̀ ń pariwo wípé wọn ò ṣe bẹ́ẹ̀ fún Buhari, ẹ wọn àwọn Haúsá ló fẹ́ bà ti Tinubu jẹ́, torí ẹ̀ wọ́n ṣe fún Buhari. Pé ṣé Buhari ṣerú ẹ̀ fún yàn? Pé kámà ní n tó bá ṣe ló gbà. Pé lóòótọ́ nǹkan bàjẹ́ lábẹ́ Buhari gan, pé gbogbo tó sì bàjẹ́, àtúbọ̀tán rẹ̀ náà rè. Ṣùgbọ́n wọ́n ní gbogbo tí Tinubu sọ láyé Buhari náà ni wípé bóun bá dórí ipò, òun ó continue níbi tí Buhari tó fi sí. Ó ní tó sì ó sì continue náà ni, torí èéfín ló ń rú nígbà ìjọba Buhari, iná rẹ̀ ti wá ń jó báyìí ní abẹ́ Tinubu. Wọ́n ní kí ló wá fi yàtọ̀ síra wọn? Pé from frying pan to fire ní ọ̀rọ̀ Nàìjíríà, pé gbogbo eléyìí tán ń pè pé àwọn kan ló wà ní ẹ̀, pé rọ́ ni, pé òfò ọjọ́ kejì ọjà ni. Eléyìí ní ọ̀rọ̀ Àtíkù tó sọ pé kálá rẹ̀ lòun, kálóun lòun wà ń pọ̀ ààrẹ, òun ó ti jáde, òun ó ti sọ̀rọ̀, nítorí pé ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà ó jọ òun lójú, òun ò tí ẹ̀ ní jẹ́ kó débi tóun ó ti dialogue. Pé ṣe bí ààrẹ Tinubu ló ń pè fún dialogue, kí ló dé tí kò wá dialogue mọ́? Ṣùgbọ́n pápápá náà, kí ó tó kó ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ àti wọnú ìròyìn míì lọ́nu wo bá ṣe mọ́ transit inú ẹ̀rí kó smooth. Bẹ́ẹ̀ náà la gbọ́ tí Adégoruwà tó náà tó sọ pàkọ́ sí Àtíkù nípa ọ̀rọ̀ tó sọ jáde. Ó sọ wípé ààrẹ Tinubu ti ní àwọn fẹ́ fààyè dialogue lẹ̀, pé kí àwọn olùwọ́de kan sinmi àgbéjẹ. Ẹ sì mọ̀ wípé Adégoruwà yìí náà ló kọ́wọ́rìn lórí Zoom lọ sí ọ̀dọ̀ IG ọlọ́pàá pẹ̀lú bàbá wa Fẹ́mi Fálànà, tí wọ́n jọ dúnàdúrà lórí bí protest bí ó ṣe ní àlàáfíà nínú, táwọn jàǹdùkú òfin ní lè rí gẹ́gbà. Wọ́n ní lórí ọ̀rọ̀ yìí ló fi sọ wípé kí àwọn protesters, kí àwọn olùwọ́de kan sinmi àgbéjẹ́ o. Ṣùgbọ́n àwọn protesters náà ti fèsì o. Wọ́n sọ wípé kì í sóun ló kó àwọn jọ. Wọ́n ní federal government làwọn bá lọ́rọ̀, kì í sóun làwọn ń bá lọ́rọ̀, pé òun kàn bẹ̀rẹ̀ wọ́de ni, pé ìyẹn ò mí pé kó mọ̀ dà wọ́n síbàṣìbò, pé ìyà ń jẹ àwọn òun á ní kí ni káwọn jẹ dìgbà tẹ́ fi sọ̀rọ̀, pé ebi ebi gidi ni, kì í ṣe pé àwọn ń parọ́.
Pé ebi ń pa àwọn, wọ́n sì ní ebi ìpààyàn kọ́rọ̀ míì wọ̀ wípé káwọn tó lè kó ń ta àwọn ò rí nǹkan jẹ, pé àwọn ò rí nǹkan jẹ, pé ìwọ́de tiẹ̀ sí àwọn láǹfààní, pé oríṣiríṣi bí gálà ṣe ń fò ní ẹ̀pà ń fò ní ṣinṣin ń fò làwọn sì ń mọmí sí, pé ìfà kan ń fò ní láti gbogbo area. Ẹ bá ń gbọ́ area, wọ́n ní ìfà kan ń fò wá ni, pé àwọn èèyàn dáná, àwọn èèyàn ń fáwọn lómi, àwọn ọlọ́pàá náà gbé tiẹ̀ wá, pé palliative tó tó yìí ò sí, pé gbogbo palliative tíjọba ń sọ gan àwọn ò rí nǹkan kan, pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ìjọba fi léde wọ́n fẹ́ fi tu àwọn lójú, wọn fi lé àwọn wọlé. Wọ́n láwọn ń ta ráìsì 40,000 50 kg, wọ́n ní báàgì ti di 40,000. Wọ́n ní rọ́ ni. Wọ́n ní láti gbà yìí, wọ́n ní àwọn ò tí ì rí bí tó ti ń ta báàgì ráìsì ní ₦40,000. Ọjà abo ni? Wọ́n ní kán fáwọn ládírẹ́sì, pé kán fáwọn ládírẹ́sì, pé wọ́n wá láwọn ń fẹ́ mọ́ ta ráìsì 40,000, pé irọ́ ló bá dé, pé wọ́n fẹ́ fi ti àwọn wọlé ni. Àwọn ò sì ní dán lóhùn wípé Adégbòrúwà tó ń pè pé wípé káwọn wọlé, pé sóun nìkan ni ó pe àwọn jáde. Wọ́n ní sóun nìkan ló pe àwọn jáde, pé àwọn èèyàn jáde, group pọ̀ lọ rẹpẹtẹ, pé àwọn gbọ́ ìpè jíjáde rẹ̀ ṣùgbọ́n àti wọlé báyìí, pé ààrẹ Tinubu nìkan ló lè ní káwọn wọlé, pé àwọn ò fi ṣe tẹlẹ́gbẹ́jẹgbẹ́, pé bí wọ́n ṣe yan àwọn NSC jẹnu tán tán rè negotiate, tán rè dúnàdúrà 70,000, táwọn kan tán forí jánu, wípé rárá o, àwọn ò jọ mójú àwọn débẹ̀ ni, pé ojú àwo làwo fi gbọbẹ̀ aláta tó máa ń mú àwo tó máa ń fi strong nù, wípé àwọn ò ní gbà o, pé lọ́tẹ̀ yìí pé èèyàn kankan ò lè pe ìpè káwọn wọlé, pé ṣé bí àwọn jọ fi ẹnu kò síbì kan ni pé ọjọ́ 10 làwọn ò kọ́kọ́ lò, pé kì í sì ṣe wípé lẹ́yìn ọjọ́ 10 àwọn ò wọlé, àwọn ò rí bó ṣe rí ni, pé àwọn ò tí ì grand gbogbo nǹkan, pé àwọn fẹ́ kí gbogbo ọrọ̀ ajé Nàìjíríà dẹnu kọlẹ̀, pé ṣe bí 500 billion ni wọ́n ní ìjọba sì ń lose everyday, wípé wọ́n lose jù bẹ́ẹ̀ lọ. Ó dá ẹjá kúrò lórí ìyún o, ẹjá bọ́ sórí àwọn tó ń fẹ̀sùn kanra wọn. Lánàá la mú ìròyìn wá fún yín lórí ọ̀rọ̀ ti Wike tí ó ń fẹ̀sùn kan senator kan. Afẹ́fẹ́ tí wàá fẹ́ àti rí fùrọ̀ adìyẹ báyìí o. Senator tó wọn àti ẹ̀ tọ́jọ́ ń fa gbọ́nmi sí omi òtó, tọ́jọ́ ń fa sùrùtù, tó ń fa trouble láti jọ yìí, Senator Kingibe, obìnrin ni ó nájọ ń fa wàhálà nísìnyí o. Senator náà ti wá jáde, ó wá dá Wike lóhùn pé bẹ́rù bá ń bọ̀ láti dárúkọ òun, toró ó jáde lánàá, òun lánú padà bí ìgbà tán bá sí igbá ọtí, wípé òun ṣetán láti dán lóhùn, bó dárúkọ òun, òun ó dárúkọ rẹ o. Eléyìí ló wá dífá fún Senator Ìrètí Kingibe tó gbaná ojú Wike o lẹ́ẹ̀kan sí i nípa sísagbátẹrù ìròyìn èké tí Wike bẹ àwọn gbọ́ ìsọ yìí lọ́wẹ̀ láti parọ́ ojúkorojú mọ́ òun. Ó ní wọ́n fẹ̀sùn kan àwọn wípé òun àti Peter Obi làwọn wà lẹ́yìn ọ̀rọ̀ End Bad Governance tó rò fi ń ké tahun-tahun. Ó wá ní pé sẹ́yìn rántí pé lánàá òde yìí ní Wike fẹ̀sùn kan òun o, tó jáde bí ẹni pé òun ní president Nàìjíríà, tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ pé kò sẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ láti pe ìwé ìròyìn, wípé ó ń gapá, pé ó wá ń jọ bí ẹni wípé abuké rẹ̀ ó ti ru igbá kún igbá, ó ti ní àlékún igbá, bẹ́ẹ̀ ni aṣọ òbó léjìká mọ́, wípé kí ló dé tó fi ń pariwo òun? Bí ó bá lè dárúkọ òun, òun ò dárúkọ ara òun, òun ló ń bá wí, wípé senator kan ó ń dáná fáwọn olùwọ́de, ó ń ṣe kinní kan, ó ń fún wọn lómi sí i nígbà tán bá jẹun tán. Ó ní irọ́ bàǹtàbàǹtà, irọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ní ọ̀rọ̀ yìí. Ó wípé ọ̀rọ̀ náà yẹ lẹ́yìn ẹ̀dùn tó jalè tó sì ború lọ o. Ó ní Wike lẹ́dùn ọ̀hún. Ó sọ̀kò ọ̀rọ̀ sí Wike o. Ó ní gbogbo ọ̀nà ní Wike ń wá láti fi yẹ̀yẹ́ òun. Ó lóun ò sì mọ tó ń rà nígbà Wike o. Ṣùgbọ́n sọ ó ní ara àwọn ni ò dá o, ní ògùn òun sòjòjò, ó ní ara ògùn ò lé o, àti pé fọ́nrán tí àwọn ọ̀bàyéjẹ́ náà ń pín kiri wípé fọ́nrán ọmọ ọ̀sẹ̀ 6 ni. Èyí ni wípé fídíò yìí ti wáyé lọ́sẹ̀ 6 sẹ́yìn kí wọ́de tó bẹ̀rẹ̀, wípé wọ́n wá ń pín kiri ní ìsìn tí wọ́de fi bẹ̀rẹ̀. Fọ́nrán òun àti Peter Obi á play fọ́nrán náà fún yín kẹ́ ẹ gbọ́n tán sọ mẹ́.
Let them come to us.
Let them come to us, not we going there. Okay.
Nobody's coming to anybody. I'm going to them. Everybody is one. I'm going to them. If they want me to go there, I'll go there. That's why I came here. And I'm going to meet them as well.
Okay, sir. Okay, sir.
Let them come to you.
Okay, sir.
Nobody here is more important than the other.
Okay, sir.
Including me. We are children of God.
Okay, sir.
We want the country to work.
Okay, sir.
Not by dividing ourselves.
Okay, sir.
They are afraid. They are afraid. They don't know what to say again. They don't know what to say again. So that's why.
Bẹ́ẹ̀ náà ló wá ṣe ìkìlọ̀ ńlá. Ó ní àwọn tó ń pín ìròyìn ẹlẹ́jẹ̀ náà, ó ní kan sọ̀rọ̀ àwọn ò kan so wá gbẹ́jẹ́mọ́wọ́ o, kan stop ṣe bẹ́ẹ̀, wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o. Ó ní òun ò dáná kankan fáwọn olùwọ́de o, pé òun tára òun ò yá, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti sọ pé Wike kàn ń wí àtàmọ́ àtàmọ́ ní o, pé bóyá ó ti toast mummy wa tí mummy ò dá lóhùn, mummy senator. Ẹgbọ́n, ṣé Wike ti ṣe sí yín ni? Torí ntẹ́ ẹ wá rà ń gbà Wike àmọ́ látijọ́ ìlú ti ń ranjú mọ́ yín. Bẹ́ẹ̀ náà ni Akpabio tún fọwọ́ kún tán fẹ́ mọ́ ranjú mọ́ yín. Wike ìsá wọ́n ní wàhálà tó wà láàrin àwọn méjèèjì, Ọlọ́run nìkan ló lè parí rẹ̀ o, nítorí Wike jọra rẹ̀ lójú gan ni. Ó gbàgbọ́ pé òun ló lórí àwọn mínísítà pátápátá Nàìjíríà àti pé òun ló ń di Àbújá mú. Ó ti gbàgbé pé bó ṣe jẹ́ pé mínísítà kan ló di Àbújá mú, bẹ́ẹ̀ náà ni senator odidi kan ló di Àbújá mú. Ọ̀rọ̀ Wike nìyẹn o. Ó gbàgbọ́ wípé lẹ́yìn President Tinubu, òun gan ló kù, nítorí pé gbogbo mínísítà pátápátá, parastatal làwọn dì mú, ṣùgbọ́n òun di ìpínlẹ̀ mú, ó tún wá jẹ́ olúùlú Nàìjíríà. Ó ti wá gbàgbé wípé Senator Ìrètí Kìngìbè náà, pé ẹyọ kan ṣoṣo tó wà ní gbogbo Àbújá nù, wọ́n sì dìbò fún ni, wọ́n yàn wọ́ bẹ́ẹ̀ ni, wọ́n dìbò fún ni. Ta wá ní ojúlówó? Àwọn èèyàn ti ń sọ bẹ́ẹ̀ náà làwọn tàbújá ti ń sọ wípé kàkà táwọn ò fi máa gbé ẹ̀dùn ọkàn àwọn lọ rèé bá Wike tí ń wọlé, tó ń gara, tí ń ṣe bí ẹni pò ń gan ló ní gbogbo Àbújá, wípé àwọn ò máa lọ sọ́dọ̀ ẹni táwọn dìbò fún. Àbújá ò sì ní gómìnà. Táwọn á ní gómìnà Àbújá? President ló yẹ kó jẹ́ gómìnà Àbújá, ó yẹ kó double as gómìnà ni, ṣùgbọ́n Wike ti wá gbààyè gómìnà. Ìdí nìyí tí Wike ṣe ń ṣe gàràgàrà, ó ń figagbága pẹ̀lú àwọn gómìnà yòókù, nítorí wípé Àbújá ò ní gómìnà. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ fún l'Àbújá wípé àwọn ò ní gómìnà lóòótọ́, ṣùgbọ́n Ìrètí Kìngíbè ó ní senator àwọn, òun náà ló sì dúró gẹ́gẹ́ bí gómìnà. Ṣùgbọ́n tó fi sọ ni wípé ààrẹ ni, ààrẹ ò sì ráàyè. Wike làárẹ̀ wá fa ìjọba lé lọ́wọ́, ló fi wá ń gara, tó ń ṣe bí ẹni wípé òun nìkan ló ń ga jù ń bẹ̀ hùn. Òun gan la lè sọ pé ó ń gẹṣin áyán, tí Yorùbá bá lè yàn gẹṣin áyán. Mo béèrè ìbéèrè lọ́wọ́ yín sí àmúrelé nù, ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ìdí nìyí tí Ìrètí ṣe ní òun ò ní gbà. Bẹ́ẹ̀ náà ni Wike ń lérí. Ó ti sọ wípé òun ò ní jẹ́ káwọn èèyàn dìbò fún bí ẹni pé òun ló ní gbogbo Nàìjíríà, òun ò ní jẹ́ káwọn èèyàn dìbò fún Wike. Náà ni Very Dark Man wọ́n pariwo lé lórí o wípé ebe ní stadium ni ilé ẹjọ́ ní káwọn ti ṣe ìwọ́de, àwọn sì wà stadium lónìí. Ẹ wá rán àwọn jàǹdùkú, ẹ wá ń fi tajútajú, àwọn ọlọ́pàá náà wá kún wọn lọ́wọ́ pípẹ́ inú stadium làwọn wà lónìí. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man.
Wike, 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 this is not the Nigeria we want to. We are not fighting anybody. See what your boys are doing. Wike, it is our right to protest. Wike, it is our right to protest. It is our right to protest. It is our right. See wetin Wike dey do o. No be say we fight. We did not fight. We just stood. You understand? Singing our song. Wike tell them make dem pop, make dem pop. See my face, man. On top our own right. You understand? You cannot beat us and you still teach us how to cry. We are suffering. We are suffering. And
Òun náà lẹ ti gbọ́, lẹ ti rí yẹn o. Àìfẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébò sí wọ́n ní ìjọba ló ń jáde wá tán, wá ń kébò sí. Wọ́n ti fẹ́ bà Nàìjíríà jẹ́ o, wọ́n fẹ́ dojú ìjọba Tinubu délẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n àwọn gangan ní igi wọ́rọ́kọ́ tó ń dáná ru wọ́n láwọn gangan ìpè tán ń pè pé àwọn gangan náà lọ́wọ́ ń bẹ̀, ejò wọn lọ́wọ́ nú. Wọ́n ní bí ìjọba bá jáde pé wọ́n ti fẹ́ ṣe nǹkan kan, wọ́n ní wọ́n mọ̀ sí. Nídìí èyí, ọ̀rọ̀ ìjọba Nàìjíríà ó tojú sú wa o. Kò sẹ́ni tán dárúkọ tán bó wà lẹ́yìn ẹ̀. Wọ́n ti ẹ̀wà rí ti Gúnmi sọ mọ́, wọ́n rí tilẹ̀ Haúsá sọ mọ́. Bá gbé irú case dọ́dọ̀ tí ẹ̀yin tẹ̀ ń wò mí pẹ̀lú ọgbọ́n tọ́lọ̀ ń fún yín, ta lẹ́ fi ẹ̀sùn kàn? Ẹ̀sùn ni o. Ta lẹ́ fẹ̀sùn kàn pé ó fẹ́ ba ìjọba Tinubu jẹ́? Àwọn Haúsá ni. Ibẹ̀ náà ti ń yin àdó olóró, ibẹ̀ náà ti ń jólé, ibẹ̀ náà ti bà nǹkan jẹ́. Èkó tán pọnú mọ́ gan-an. Ṣùgbọ́n tán bá sọ pé ta ló fẹ́ fa ìjọba Tinubu wálẹ̀, náà tí ló kángun sí. Àwọn náà ń tọ́ sì ń ṣe yé wọn. Nítorí ẹ̀ ní sentiment táwọn èèyàn ń fi síta wípé ẹ láyé Buhari wọ́n ṣe ìwọ́de, wọ́n ṣe, ṣé wọn wàá jólè Buhari? Ẹ ṣáà ti gbọ́ nù ìròyìn lérèfé àná tí mo ní màá múrò yẹn wá, ó escape mind àyà.
Kì í ṣe mind mi o. Àyà ni ó mọ̀ orí kó gbogbo ẹ̀, gbogbo blame. Wọ́n rè bá Buhari nílé. Buhari tẹ̀ ń sọ pé ẹ ńgbà tó wà lórí oyè.
Ló mú Tinubu tóun ò ṣe ìwọ́de lòdì sí Buhari? Ewé ṣe lòdì sí Jonathan torí pé Buhari jẹ́ ó jẹ́ APC, òun ló sì gbé wọlé, wọ́n jọ wà nínú ẹgbẹ́ kan náà.
Ẹ kí wàá ní gbogbo sentiment, political sentiment tẹ́ ń fi sí ìpín? Ebi ń pa ẹ̀yin èèyàn, láàánú díẹ̀. Ebi ò pẹ́yìn, ebi ń pa àwọn èèyàn, láàánú. Ẹ̀yin náà ti ẹ̀gbàwé ọjọ́ kan kẹ́ ẹ mọ́ wo oúnjẹ níran báyìí. Àwẹ̀ tí wòlíì yín ò sọ pé kẹ́ ẹ gbà ní o, táwọn àfáà yín, tá àfáà kankan ò sì yàn àwẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ̀yin ẹ dìídì gbà á. Tẹ́bi bá ń pa yín, ẹ mọ́jú sóúnjẹ kẹ́ ẹ wo bébí ṣe ń rí. Àtúkáwá wo àtúbọ̀tán àwọn tí ò wà lówó lọ́wọ́ tó ń gbààwẹ̀ àpàpàǹdodo ojoojúmọ́ tí ò sírètí ibi tó wó ti wá. Gààrí lásán ni mi bẹ̀bẹ̀ tí mi bá mú gààrí báyìí, ẹ rò pé ó ń jìjàkadì pẹ̀lú gààrí ni. Ṣé kò sébi ni? Ìjọba Tinubu ṣe dé ni ẹ 1 year ló ṣe lò. How many years ni kan dúró dè? How many years? Sentiment ló bà Nàìjíríà jẹ́ ní ò jẹ́ kíjọba dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tiẹ̀ wá wà nílùú òyìnbó tó tún firú sentiment kún ni mo máa ń jókòó rò pé, ah, ṣé nílùú òyìnbó tẹ̀yìn wà, bí nǹkan bá ṣe wẹ́rẹ́ báwọn, ṣé gọ́ọ̀mẹ̀ntì lè jáde? Ojú tì gan lè jẹ́ kán jáde pé ẹ ṣe kinní kan. Òkè kí Tinubu náà dájọ́ sí, kó dájọ́ sí bí Nàìjíríà ṣe bàjẹ́ tó. Ọdún mélòó lẹ́yìn rò pé kán fún Tinubu? Ọdún mélòó ni kán fún? Ẹ mọ̀ fi sentiment ṣe nǹkan yìí. Àwọn èèyàn ń pokùnso, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹni tó lọ́kọ ò lọ́kọ mọ́, wọ́n ti pa ọkọ rẹ̀. Àwọn àgbẹ̀ ò lè wọnú kìíní. Ẹ̀yin tẹ̀sí ń ṣe wọ́de yìí náà, ó ń jọ bí ẹni pé ẹ̀ ní point gidi. Ẹ kàn waste ẹ̀. Ẹ ṣèwọ́de tán báyìí, ẹ tún padà nù ìyà ni. Torí ẹ̀ làwa àti Yorùbá Nation ṣe ń wò yín pé ẹ gbogbo ń tẹ̀ ń ṣe yìí, àtúbọ̀tán rẹ̀ ò já sí, kò já síbi kankan. Wọ́n tún tàn yín ni. Ẹ fẹ́ wọn bẹ́lẹ̀ tàn ṣe kìíní, wọ́n fi yín lẹ̀kẹ́ ṣèwọ́de, wọ́n sì láwọn gbà, wọ́n bá láwọn gbà, àfi kẹ́ yá fún wọn lókùn lọ́rùn bíi ti tàwọn NSC. Ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé ààrẹ Tinubu, wọ́n ń gbọ́ràn, wọ́n ń gbọ́ràn náà làwọn èèyàn ṣe rí ìwọ́de ìṣe o. Bóyá rẹ ẹ̀rù tó ń gbọ́n nù tán ṣe ṣèwọ́de nígbà tí Buhari, torí wọ́n mọ̀ pé kólógun ni, wọ́n mọ̀ kólógun ni. Ṣùgbọ́n ààrẹ Tinubu, ká pa tí kinní tì, gbogbo ẹ̀sùn lẹ lè fi kàn ó, ṣùgbọ́n pé ó tiẹ̀ ń gbọ́ràn, ààrẹ tèmi kọ́kọ́ rí tó gbọ́ràn rí. Ẹ mú lọ sọ́jà kẹrẹ fi ra báàgì ráìsì ní tí mo sọ yìí. Ẹ rí pọ́n tà fún yín, wọ́n gbé fún yín ni pé Bọ́bí sọ bẹ́ẹ̀, òótọ́ ló sọ, gbé báàgì ráìsì kan bẹ̀. Ààrẹ Tinubu gbọ́ràn o, kì í ṣàwàdà o.
Wọ́n sì mọ̀ kó máa gbọ́ràn sí ìpè àwa Yorùbá Nation náà, wọ́n yẹ ọ́n dá lóhùn.
So kí àwọn olùwọ́de náà kàn wá àwọn point gidi, wọ́n wá àwọn point. Èèyàn kan ti ẹ̀ pè mí, wọ́n ní kí ló dé tí wọ́n sọ pé kí wọ́n pa àwọn NURTW rẹ̀ yẹn, àwọn ẹ̀ mọ̀ wọ́n wọ́n wà lẹ́kọ̀ọ́. Mo ní Èkó àti Ọ̀rá Ìsà àtàwọn ọmọ ọ̀ta, wọ́n jọ dọ́gba ni. Kò sẹ́ni tó lè yà wọ́n ya ara wọn. Kò sẹ́ni tó lè yà wọ́n ya ara wọn. Ọmọ ọ̀ta lẹ́kọ̀ọ́, ẹ wà ní kankan ọmọ ọ̀ta ńlẹ̀. Area boys Èkó kan, area boys kan ni. Àjogúnbá àtẹ̀kónú identity Èkó nìyẹn. Táwọn àwọn tó yẹ pé òun náà làwọn olóṣèlú ń lò, ẹ wà nìkan kó àwọn ibo nìkan darú àwọn MCC, ibo nìkan darú àwọn MCC. Ẹ rò pé NURTW agbèrò, ẹ rò pé iṣẹ́ agbèrò ní ìsìn mílíọ̀nù mọ̀ ní bọ́jẹ̀tì wọn, àbí bílíọ̀nù gan, bílíọ̀nù. Mo gbọ́ pé wọ́n ń pa tó 400 million lójúmọ́ náírà, 400 million.
Wọ́n ní nísìnyí gan, wọ́n ní tá a bá bi àwọn ọmọ kéékèèké pé iṣẹ́ wo ló fẹ́ ṣe tó bá dàgbà, wọ́n ní agbèrò lọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣe.
Kẹ́ ẹ bá a mọ bí MC àti gbogbo wọn ṣe wọ́n ṣe kilẹ̀ tó. Mo yà sọ fún ìyàwó àwọn pé èmi kọ́ ní bá yín sọ yẹn o. Àwọn ọmọ ẹ fẹ́ káwọn ará Èkó, ẹ fẹ́ káwọn ọmọ Èkó kan rá mi gbá. Kí ló ń sọ yẹn? Mọ́ sọ̀rọ̀ débi area boys. Atẹ́bàtẹ̀ wà gbọ́ kúlẹ̀kúlẹ̀ area boys bó ṣe ṣẹlẹ̀, ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo wàhálà tó ń fà lẹ́sẹ̀. Ṣùgbọ́n ìyẹn wà lọ́wọ́ àwọn ọmọ Èkó, kì í ṣe Èkó náà nìkan náà ti ń ṣe, àwọn Ìbàdàn náà. Gbogbo àwọn tó sì ń ṣe area boys ní Èkó, agbèrò ni o. Ìbàdàn lọ́pọ̀lọpọ̀ wọn ti wá, ẹ mọ̀ gbédè lẹ́nu wọn bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ yìí. Kọ́lọ́ ń ṣàánú. Ó dá báyìí, ìròyìn tí ó wà mọ̀ tẹ̀lé, ó mọ ní ìròyìn tí arábìnrin kan tó kú o, ọmọ Justice tá ń gbọ́ sí i. Wọ́n ní àṣírí ẹni tó ṣekú pa arábìnrin Aribemchukwu Àbí Aribem Chukwu náà ni wọ́n ní orúkọ ń gún ọmọ Ìgbò ni. Wọ́n ní ọmọ Justice Ajumogobia. Wọ́n ní àṣírí wọn ti tú o. Wọ́n ní àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n gbà ní ọjọ́ kan náà nínú ọ̀sẹ̀ kan náà, wọ́n ní ó kọ̀sẹ̀ kan tó fẹ́ kú náà employ wọn, wọ́n sì jọ gbà wọ́n pọ̀ ni. Eléyìí ní agbára o. Wọ́n ní ó kù ọ̀sẹ̀ kan tí arábìnrin Aribem Chukwu máa kú ló gba àwọn òṣìṣẹ́ ilé rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta o lọ́jọ́ kan náà. Wọ́n ní ọmọ ọ̀dọ̀ tó ń ṣàbójútó oúnjẹ àti ilé, asọ́gbà àti dẹ́rẹ́bà tó ń wa màdàmú kiri. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu àti àwọn ìbéèrè tó lọ́ọ̀rìn tí wọ́n bi wọ́n, wọ́n ní nìkan nínú wọn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ pé ṣé bí Yorùbá ló sọ pé bọ́mọdé bá ti mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ kò ní í pẹ́, kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ṣùgbọ́n àwọn agbófinró dá lóhùn nísàn kan náà ni pé ṣé ìkúnlẹ̀ àbí àwọn àbírú ìkúnlẹ̀ wo ló ń sọ yìí? Wọ́n ní ìkúnlẹ̀ tí ò ní bọ́ wáyé lọ́jọ́ míì mọ́. Ó pa odidi èèyàn, ó ní nàwí duam, ìwọ nìkan ló sì jẹ́wọ́. Àwọn wo ni nàwí? Wọ́n ní ó kàwọ́ pọ̀nyìn rojọ́ o. Wọ́n ní ó wá ń jọ bí ẹni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ gbìmọ̀ gbẹ̀mí Aribemchukwu o. Wọ́n ní inú ìyẹ̀wò arábìnrin yìí ni wọ́n gún pa sí, tí wọ́n sì wọ́ òkú rẹ̀ síta níwájú ilé tí wọ́n lọ jù síbẹ̀ láti díbọ́n, láti dọ́gbọ́n bí ẹni pé àwọn apààyàn ló wọlé wá ká arábìnrin náà mọ́lé. Ṣùgbọ́n wọ́n ní òkú tí wọ́n sin lóru àná, ẹsẹ̀ rẹ̀ wà ń ta o, àṣírí ti tú. Wọ́n ní àṣálẹ́ ni wọ́n ṣiṣẹ́ burúkú náà tí wọ́n sì sáàyàn rẹ̀ pápápá. Ẹ̀dá tó mọṣẹ́ òkùnkùn kó dákun má dóṣùpá lóró. Wọ́n ti dóṣùpá ilé ìlóró. Wọ́n ní làṣírí bá tú o. Wọ́n ní ṣùgbọ́n ìgbà tí ilẹ̀ fi máa mọ́ lọ́jọ́ kejì, wọ́n rí gbogbo ibi tí ẹ̀jẹ̀ ti ta sí tí wọn ò fọ́ dáadáa lálẹ́ lóru tí wọ́n ṣiṣẹ́ náà, làṣírí bá tú o. Ó da àkàrà tú epo. Àwọn eléyìí gan ló yẹ kí wọ́n máa pè ní apanimáyọ̀dà olókìkí òru, nítorí pé òru náà gbé iṣẹ́ ìṣe o. Ṣùgbọ́n àṣírí tú láfẹ̀ẹ́ mọ́jú nígbà tí àyà kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Mo yà kìlọ̀ fún mọ́ débẹ̀ o, wọ́n ti tagbà yìí gbẹ̀ka bí wọ́n ti dáràn mọ́ débẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ni ó lọ o. Wọ́n ní àwọn agbófinró ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ wípé kí àyà lọ mú sùúrù ẹ pé àwọn ò tí ì lè sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣá o, gbogbo ìwádìí yìí, wọ́n ní ó fẹ́ máa fara pẹ́ gbogbo ìjẹ́wọ́ tí ọmọ ọ̀dọ̀ burúkú náà jẹ́wọ́. Abalajọ tí Yorùbá fi sọ pé bíkú lé ò pa ní ẹ parí ẹ bá ń parí sínú comment section. Àánú arábìnrin ṣe mí o. Ó sì mọ̀ọ́mọ̀ ó gba àwọn tí ó pa, àwọn apanilẹ́kúnjayé, àwọn apani in disguise, ó sì gbọ̀n sílé, ń sanwó oṣù fáwọn tó fẹ́ pa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì gbìmọ̀ torí bẹ́jọ́ ṣe ń lọ rèé, wọ́n sì pa irú ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, ó ga o! Ohun tá a máa ń wò nínú fíìmù láyé ìgbà kan, ó ti ń ṣẹlẹ̀ Nàìjíríà o. Kọ́lọ̀ ń ṣàánú wa o. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti Yorùbá Nation Youth Diaspora and Nigeria, níbi tí wọ́n ti fi léde o. Wọ́n ní ká jẹ́ iṣẹ́ ọba fún yín, iṣẹ́ ọba náà la fẹ́ jẹ́ yìí o. Yorùbá Nation Youth Wing, wọ́n sọ wípé kí ló dé, kí lẹ̀ ń wò pé tẹ́ ẹ̀ fi wá mọ̀ jẹ àǹfààní tí àwọn ti pèsè lẹ̀ fún yín? Empowerment wà ń bẹ̀, pé àwọn iṣẹ́ lóríṣiríṣi táwọn ọmọ yín lè kọ́, wípé kí ló wá dé tí ẹ̀ ń wo àwọn ọmọ yín ràn? Àwọn ọmọ Nàìjíríà, wọ́n ní ìjọba Nàìjíríà ń fojú yín gbolẹ̀. Wọ́n wá ní àwọn náà fẹ́ fi ọ̀rọ̀ yìí ṣe ẹni máa fúnni ní aṣọ wọ̀, tọrùn ẹ̀ là á kọ́kọ́ wò, wípé Nàìjíríà ò lè dá nǹkan kan fún yín. Kò sára tí Nàìjíríà fẹ́ dá fáwọn ọmọ yín, wípé àwọn gangan lálára àgbà ìdá àwọn sì ti bẹ̀rẹ̀ ara. Á mọ̀ mú ìròyìn wá fún yín lọ́kan òjọ̀kan lójoojúmọ́, gbogbo iṣẹ́ takuntakun tí Yorùbá Nation ń ṣe látọwọ́ Yorùbá Nation Youth. Wọ́n sì ní bẹ́ẹ̀ bá fẹ́ pe nọ́mbà, iṣẹ́ àgbẹ̀ wà ń bẹ̀, iṣẹ́ àwọn tó ń fly drone, gbogbo media tẹ́ bá fẹ́ kọ́ media wà ń bẹ̀. Ó dáa, gbogbo iṣẹ́ tẹ́ bá lè kọ́, ẹ jẹ́ gbọ́ tààràtààrà lórí voice note tí bàbá wa ṣe ránṣẹ́ sí mi, ìyẹn bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa. Nọ́mbà wọn náà ẹ á fi sójú wòran tẹ́ mọ̀ rí dáadáa. Bẹ́ẹ̀ náà sì ni nọ́mbà bàbá wa Òmeyọ̀ tán di Nàìjíríà mú, tán di ilé mú, bẹ́ẹ̀ náà láàfin nọ́mbà wọn náà sí, àti technical director tí orúkọ wọn ń jẹ́ Comrade Lamid. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń lẹ́lẹ́ pé kẹ́ ẹ béèrè pé bó ní ṣe ń lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ tẹ voice note tí bàbá wa ṣe ránṣẹ́ sí wa pé ká fi kéde ìyìn rere náà lọ, kéde ayọ̀ náà fún gbogbo ayé pé Yorùbá Nation Youth ti dòde. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa.
Ẹ káàbọ̀ sà, sí dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa. Gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni ògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ mu gbà la fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, a sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé léyìí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, wọ́n bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Òun tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀, bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọlé ìwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, ti ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ ẹ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ ẹ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ ẹ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́ pè Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ní báyìí, ká tó wá mọ́ lọ, ó kù ìròyìn méjì tá a mú wá fún yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ìròyìn sáná wọlé fún ti òní. Ibẹ̀ láti gbọ́ wípé lẹ́yìn tí wọ́n ṣe òfin kónílé ó gbélé, ìyẹn curfew, ní ìpínlẹ̀ Kano, wọ́n ní sẹ́ni ìpínlẹ̀ náà dáróró tó dàbí ẹni pé kò séèyàn ń bẹ̀. Ó wá dàbí ìlú àwọn òkú wípé ah, kí ni ń ṣẹlẹ̀ ń Kano? Pé ebi èèyàn ní àwọn Borno wọ́n pàṣẹ wípé kónílé ó gbélé, ṣùgbọ́n àwọn yẹn ìta náà ń gbé ní tiwọn o. Ṣùgbọ́n ní Kano, wọ́n ní wọ́n gbà fófin, oníkálukú sì jókòó lé wípé ẹni tọ́wọ́ bá bà, pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí wọ́n fi léde wípé àwọn ọmọọṣẹ́ ológun wọ́n ti ya síta, wọ́n ti kó wọn síta o. Ní báyìí, ìròyìn táwọn fi káde ìròyìn ńlẹ̀ fún tàṣálẹ̀ yìí, ó ní oríṣiríṣi àkójọpọ̀ ìròyìn tá à ń gbọ́ láti ìpínlẹ̀ Ondo títí dé ó fi dé Ògùn, àwọn ọmọ jàǹdùkú tí wọ́n sọ wípé ọwọ́ bà tí ó sì lọ́wọ́ ìjọba nú. A tún gbọ́ ti ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n sọ wípé SSA fún Adétiwa, Sahara Reporters ló gbé wọ́n fẹ̀sùn kan SSA gómìnà ìpínlẹ̀ Ondo wípé wọ́n ká níbi tí ó ti ń fún àwọn jàǹdùkú ní owó lákùrẹ́ láti ba ìwọ́de jẹ́ o. Wọ́n ní senior special assistant SSA fún àwọn ọ̀dọ́ l'Ondo fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa, wọ́n ní Solomon Ọláolú Kevin lórúkọ rẹ̀ ń jẹ́. Wọ́n ní kámẹ́rà ti mú o wípé ibi tí ó ti ń fún àwọn tọ́ọ̀gì lówó wípé kárẹ̀ bá ìwọ́de jẹ́. Àtàná la sì ti ń mú fọ́nrán rẹ̀ wá fún yín níbi tí àwọn olùwọ́de gan ti ń jẹ́wọ́ wípé àwọn gbowó, ṣùgbọ́n ẹ̀mí inú àwọn kọ́ ló gbowó wọn kan, àwọn ò gba owó yẹn, owó àwọn làwọn fi gbà á, ṣùgbọ́n ìdí ìwọ́de ní ẹ̀mí inú àwọn wà ó wípé kí àwọn èèyàn dáríjì àwọn ò bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní ibi tó ń pè ní Sango, níbi tí ọ̀gbẹ́ni ẹnu jáwáyà yìí Portable níbi tó ti wá tó ti ṣe fídíò lánàá nù ròyìn tá a gbé pé nǹkan kan ò ṣẹlẹ̀ o. Wọ́n ní níbẹ̀ ni a ti gbọ́ pé àwọn jàǹdùkú wọ́n ti ya bo àwọn olùwọ́de, wọ́n sì sọ wípé approximately pé ò bá jù bẹ́ẹ̀ lọ, tí ò tó bẹ́ẹ̀, pé yóò dín díẹ̀ tàbí kó jù bẹ́ẹ̀ lọ díẹ̀. Wọ́n ní 200 àwọn ọlọ́pàá, àwọn agbófinró ló wà ń kalẹ̀ tán yí gbogbo bẹ̀ ká, táwọn olùwọ́de take it back tán sì rọra ń ṣe ìwọ́de wọn. Ṣùgbọ́n ṣàdédé làwọn jàǹdùkú jáde pẹ̀ládàá, pẹ̀lú àáké UTC, pẹ̀lú igi tí wọ́n sì já sáàrin àwọn olùwọ́de. Àwọn olùwọ́de tó yẹ pé nǹkan mú dání tó ṣe jù ó ní ewé, ẹ lè rádà lọ́wọ́ wọn àti fóònù wọn tó fi ń record wọn. Láwọn ilé kan jáde ní, ṣùgbọ́n kámẹ́rà gbé àwọn náà o. Gbogbo ẹ̀ náà lẹ̀ ń wò ó. Ibi táwa fi àdàgbà ìròyìn tá a fi gúnlẹ̀ sí lónìí rèé o. Oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn tá a fẹ́ jẹ́ náà kó àìbínú o bá ṣe máa mú wárì ẹ̀ sí ojú ìwòran yín ní gbogbo gbàdé ìgbà ẹjọ́. Ẹ̀yin náà wá bá wa pín, ẹ mọ̀ sáláì bá wa pín kó kálé kó kákó, káwọn èèyàn lè fi wà informed kán mọ bó ṣe ń lọ Nàìjíríà àti káàkiri àgbáyé o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá láti Ọlọ́run. Ìpàdé ọlọ́mọlé tòní, ibi lá fi ẹnu ẹ̀gúnlẹ̀ sí inú àfìrè pàdé nínú ìpàdé ọlọ́mọlé tọ̀la. Àyà ń kí yín o, ibà àròyìn yín náà ń kí yín. Ṣé ìgbọ́n mo ṣe ń kí yín mẹ́sàn-án mẹ́wàá.